Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí mo káàkiri àgbáláyé. So mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yin fans wa throughout the world, because àwọn mo ń ká mo ń gbọ́ àwọn news kan tó jẹ́ wípé kò rí bẹ́ẹ̀. So tí mo dẹ̀ ní láti appeal fún àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Reason ni wípé belt tó wà lọ́wọ́ mi, WBF tí ó wà lọ́wọ́ mi, tí ó yẹ kí n ti defend láti 2020, tí Ìlàjì Engineer Dr. Sanusi ṣe, tí Ìlàjì ṣe, Ìlàjì Sport and Resort tí wọ́n ṣe fún mi ní 2020, tí mo fi bá Lucas Matias Montesino jà. So tí mo fi gba belt yẹn ní 2020 yẹn, ó yẹ ká ti defend belt yẹn. Bóyá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn official government, federal government ni wọ́n kí wa, president wa náà kí wa, ń ṣe gbẹ, but unfortunately wọ́n ti strip belt yẹn kúrò lọ́wọ́ wa o. According information tí mo gbọ́ látọ̀dọ̀ general secretary Mr. Remi Abọ́dẹrìn, wọ́n sọ pé torí pé àti defend belt yẹn láti 6 months after the fight ló yẹ ká ti defend ẹ̀. So wọ́n dẹ̀ fún wa ní grace bí èyí ẹ̀ láti gbà yẹn. Gbogbo possible best wa la ṣe láti defend belt yẹn, láti struggle, but Nàìjíríà ò rí wa. Nàìjíríà government wọn ò dá wa lóhùn. Kò sẹ́ni tó dá wa lóhùn nínú gbogbo àwọn èèyàn tó jẹ́ pé kò séèyàn tó wà ní Nàìjíríà tí a ṣe kíni tá a lọ bá àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn gidi tó jẹ́ pé kán help wa lórí ìrìn àjò, tó jẹ́ pé at the end of the day wọ́n ti wò take action kankan lórí ọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti strip belt yìí, wọ́n ti strip ẹ̀ kó lọ́wọ́ wa. Shame to Nigeria government, shame to Minister of Sport. Kọ́ má bínú pé mo sọ̀rọ̀ báyìí o. Reason ni pé ó bà mí nínú jẹ́ gan, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ẹ́, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe mo gba nǹkan fún èmi, inú ilé mi kọ́ mo gbà fún family kọ́ mo gbà fún orílẹ̀-èdè Nàìjíríà, but ìfẹ́ tí mo ní sórílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí n lo flag Nàìjíríà níbi tí mo wà o. Ìfẹ́ tí mo ní sórílẹ̀-èdè Nàìjíríà ni, but ó ṣe ní láàánú pé belt yìí padà bọ̀ kú lọ́wọ́ ni, ó padà bọ̀ kú lọ́wọ́ wa. But alhamdulillah, more belt is coming, more belt is coming. But gbogbo news tí mò ń gbọ́ ni pé tán nínú pépà, nínú ilẹ̀, pé mo wá defend belt nígbà. I don't mean defend belt kankan nígbà yẹn o. Mo wá ja ìjà mi níbà yẹn ni. So bó ṣe jẹ́ ní ẹ̀yìn tèmi. God bless you all. Thank you very much. Ẹ ṣé.